Orúkọ mi ni Ayọ̀délé Omídínà tí gbogbo èèyàn mọ̀ sí Sùwé. Sùwé mi lọ́sàn-án, bàbá mi lóru. Sùwé mi nígbà òjò, bàbá mi nígbẹ̀rùn.
Gbogbo àwọn tí wọ́n máa ń wò inú eré láyé ìgbà orin tẹ́ ẹ kọ yìí, ọ̀pọ̀lọpọ̀ náà believe pé ẹ̀ sí tíátà mọ́. Kí ló ṣẹlẹ̀ sí ẹ̀ sí tíátà mọ́ ni?
Wọ́n nífẹ̀ẹ́ lomi ṣe mí o, mo yìí ń ṣe o, mo yìí ń ṣe tòdì kọ́. Ṣẹ́ mọ̀, àsìkò ní gbogbo nǹkan. Mo kàn mọ̀ pé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá, èèyàn kò lè lólé ayé gbó. Ṣùgbọ́n Ọlọ́run máa pa wá tì bí aṣọ tó gbó. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tèmi wà yìí o, mo yìí ń ṣeré tòdì kọ́ tó bá pè mí.
Ṣètò bá pè yín, ẹ̀yin ṣeré?
Yes, tó bá pè mí.
Ìgbà wo lẹ location last?
Ah, títí lọ location last, iṣẹ́ bọ̀ bí ọdún 3 sẹ́yìn ni mo ṣe ṣeré kan. Mo sọ ní tìkan tí ẹ wá bá mi lórí YouTube, mo ṣe owó dọ́là. So ìkálẹ̀ ìgbà yẹn, ó wà nínú group Bàbá Sùwé. So ìgbà tí ó dẹ̀ sínú group Bàbá Sùwé náà, gbogbo àìjọ ń ṣe pọ̀, òun ni ó dẹ̀ pè mí gbà yẹn náà, mo dẹ̀ bá ṣe. So ìyá alágbo.
Kí lẹ wá ń jẹ? Kí lẹ ń jẹ? Ọdún 3 lẹ ti yarí last, kí lẹ ń jẹ?
Ẹ Ọlọ́run ló ń bọ́ ẹ̀dá. Mo mọ̀ pé àánú Olúwa kò Ọlọ́run fẹ́ wọn, kò ń fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Ọlọ́run ló ń bọ̀ ẹ̀dá. Tẹ́ bá gbọ́, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá. Ọlọ́run ló ń bẹ̀dá, kì í ṣe mímọ̀ ṣe ẹ̀dá, àfọlọ́run.
Tẹ́ bá ní kẹ́ ẹ wò ó all together, ó tó fíìmù mélòó tẹ́ ti kópa nínú ẹ̀?
Ah, Ah, kò máa ṣe é sọ o, kò ṣe é sọ.
Ẹ dárúkọ díẹ̀ fún wa. Ẹ dárúkọ díẹ̀, ẹ dárúkọ díẹ̀.
Lára ẹ̀ ní owó dọ́là, lára ẹ̀ ní oyún èèwọ̀ tó ti eyín sí, lára ẹ̀ ní lóríṣiríṣi. Mi tiẹ̀ lè kà tán, mi lè sọ tán.
Then àwọn ọkọ yín, àwa Sùwé, ṣé ẹ̀yin ẹ̀gbà tán ti lọ tán, báwo ni fíìmù, báwo ni iṣẹ́ wọn?
Iṣẹ́ Bàbá Sùwé?
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ní bóní lèkè ò bá tiẹ̀ fi ń gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ kò lè parun. So Bàbá Sùwé kú ni, ó dẹ̀ tún kù, torí eré tó ti ṣe sílẹ̀ kò lè parẹ́ rárá. Ṣé ká tiẹ̀ sọ nípa òwe tó máa ń pa ni, àìtọ́ pẹ̀bẹ́ máa pa òwe tó máa tú òwe mélòó mélòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àtàwọn tó ti fún lórúkọ tó yẹ pé orúkọ tí Bàbá Sùwé sọ wọ́n nídìí tíátà lọ́yìn ń jẹ́ dìsín, orúkọ ò lè parẹ́.
Then náà, àwọn ọmọ yín yóò lè tó ṣe tíátà nù wọn?
Ah, ṣe mọ̀, ṣé èyí tó ń ṣe àbí tó lè ṣe?
Tó lè ṣe tàbí tó ń ṣe tàbí tó ti ń ṣe tàbí tó fẹ́ ṣe tàbí tó lè ṣe.
Ṣe mọ̀, kò sí orí ló mọ ṣàṣelà. Èèyàn lè sọ pé torí pé bàbá ti ṣiṣẹ́ kan, ó ti lànà ẹ̀, so òun lọmọ náà gbọ́dọ̀ ṣe. So oníkálukú Ọlọ́run ló fún oníkálukú ní destiny tiwọn. So tá a bá ní kí ọmọ ṣiṣẹ́ tíátà, iṣẹ́ tí bàbá wọn ṣe tó jẹ́ ọ̀nà bòmíì ní kádàrá wọn yàn mọ́. So gbogbo ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kan náà àwọn ọmọ ẹ̀ ó ń ṣeré náà, òun la lè ní Ṣọlá. Tó ti yẹn sì yẹn, Ṣọlá yẹn, òun ń ṣe, ṣùgbọ́n ẹ.
Káwọn ènìyàn máa ń pẹ́ yín náà ní Sùwé, ẹ bá mi bẹ́ẹ̀ máa ń ṣe ń gbà yẹn, ẹ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ń ṣe ń gbà yẹn.
Tẹ bá ń gbọ́ Sùwé mi lọ́sàn-án, bàbá mi lóru, òun náà ní tọ́pẹ́ bẹ́ẹ̀ bá ti gbòwe pòwe, á ní Sùwé lọ gbé ìwé òwe wa. Bẹ́ẹ̀ lèmi náà dẹ̀ máa kan bàbá bẹ́ẹ̀, máa kan ọ̀pẹ̀bẹ̀, máa kan ọ̀pẹ̀bẹ̀, kò máa nà wọ́n mi nítorí pé torí ìwé òwe yẹn, ah, ó nípọn. Ibẹ̀ yẹn ni bàbá mi tẹ̀ ti máa tú òwe. So tí bàbá ọ̀pẹ̀bẹ̀ bá ti pa òwe báyìí, inú mi kò ń dùn torí iṣẹ́ ló jẹ́ fún mi. Á dẹ̀ máa ṣe, "Ah, Sùwé mi lọ́sàn-án, bàbá mi lóru, ó yá, lọ gbé ìwé òwe wa."
Ṣé ẹ máa ń gbé ìwà lóòótọ́? Ẹ máa ń gbé
Máa ń gbé ìwé òwe wa, ẹ lọ wo gbà yẹn.
Wọ́n ń kọ òwe yẹn lẹ̀ ni, wọ́n máa ìtumọ̀ òwe yẹn wọ́n ń kọ́lẹ̀.
Ẹ
Báyìí máa ń tó òwe tiwọn yẹn tí wọ́n ń kọ́lẹ̀ ni àbí orí náà ti mú un?
Irọ́, orí ló ti ń mú o. A kò fi ìwé yẹn kódà ó ga ju ìwé ẹni tó ń lọ sí ti exam university.
Kí ló wà nù ẹ̀?
Ó ga jù lọ.
Kí ló wà nù ẹ̀?
Ẹ àwọn òwe náà ni, àmọ́ ibi tó ti ń tún bẹ̀, ọpọlọ ló ti ń mú bẹ̀tà kàn ní kémi gbòwe òwe wá ni, á dẹ̀ tú jáde.
So ìgbà tí yàtọ̀ sí pé tíátà, iṣẹ́ mi ò lẹ́ ń ṣe?
Ah, kò burú, kọ́lọ̀ ń ṣàánú, kọ́lọ̀ ń gbà fún wa. Ṣẹ́rí yàtọ̀ sí iṣẹ́ tíátà, mo mọrún ṣe. Mo ń ṣe irun lóríṣiríṣi, mo lè ṣe braid, mo lè ṣe fixing, mo lè ṣe dídì ọlọ́wọ́ tàwọn ìyá wa yẹn gangan. Ṣùgbọ́n ṣe mọ̀, ọ̀rọ̀ tó bá ti ní ṣùgbọ́n nú.
Ẹ kí ni ṣùgbọ́n tó wà ń bẹ̀?
Ok, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé mi ì tí ì ráyè, bóyá ṣọ́ọ̀bù ni o, àbí tọ́nà máa fàyè gbà.
Sówó ni ò sí ni?
Owó ni, owó Owó
Owó ni. Àwọn olólùfẹ́ yín náà ń gbọ́ yín báyìí.
Owó ni.
Kán bá wa ran Sùwé lọ́wọ́.
Owó ni.
Kán bá wa ran Sùwé lọ́wọ́ kí wọ́n fi lówó. Ẹ fẹ́ gba ṣọ́ọ̀bù àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ lè fẹ́ ra níṣẹ́ síbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn olólùfẹ́ yín náà, àtàwọn olólùfẹ́ bá Sùwé, àtàwọn olólùfẹ́ gbogbo àwọn ọ̀pẹ̀bẹ́, àwọn kan á rìn lọ́wọ́. Ní ẹ̀mẹ́jọ́ mẹ́ta yìí ni Kúnlé Afod ó ń lọ káàkiri láti máa ṣàwárí àwọn Àgbà òṣèré táwọn yẹn ti gbàgbé wọn, pé lọ sọ́dọ̀ ìyá Gbóǹkan, ó lọ sọ́dọ̀ ìyá Òṣogbo, ó lọ sọ́dọ̀ ìyá Ológì, ó lọ sọ́dọ̀ Àmínẹ́lẹ́à, ó lọ sọ́dọ̀ bàbá Ọlọ́fà, bàbá Ọlọ́fà Ẹ̀gbúrẹ́ Ẹlẹ́mọ̀ṣọ́, ó lọ sọ́dọ̀ Jìnnà, ó ti lọ káàkiri, ó dẹ̀ ti ṣe dáadáa fún gbogbo wọn.
Ẹ̀dá onílé ọlá lẹ̀.
Ẹ̀dá nílé ọlá ẹ̀, ó ti lọ káàkiri, ó ti ṣe dáadáa fún gbogbo wọn. Kí lẹ fẹ́ sọ nípa ìgbésẹ̀ tí Kúnlé Afọ́d gbé?
Ok, ẹ ṣe gan. Èmi kò believe pé gbogbo nǹkan láyé yìí, àsìkò ni. Ìgbà oníkálukú ò dẹ̀ ní kọjẹ́, torí mo mọ̀ pé ó yìí máa kì mí náà bọ̀, torí gbà tẹ́ ti dárúkọ gbogbo àwọn ẹni tí Yes, kò tí kàn sí.
Ok, kò tí kàn sí yín. Ẹ̀dẹ̀ expect ẹ̀ kó dọ̀dọ̀ yín.
Mo expect pé kó kàn sí, torí pé mo mọ̀ pé wọ́n sì máa pè mí, kò tí kàn mí bẹ̀ tí wọ́n ní gbére mi fẹ́ lò mí. Mo mọ̀ pé Kúnlé Afọ́d máa pè mí o, kò tí kàn mí ni, torí kò ní gbàgbé mi náà.
Kí lẹ wá rí sí irú ìgbésẹ̀ yẹn? Kí lẹ rí sí?
Kí lẹ sọ?
Irú ìgbésẹ̀ yẹn, kí lẹ rí sí ìgbésẹ̀ tó ń gbé yẹn?
Ah, ìgbésẹ̀ tí Kúnlé Afọ́d ṣe, ó dáa gan, torí ó ti ran ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé ó yẹ kí àwọn kan ti ràn wọ́n lọ́wọ́ nígbà tí tó dẹ̀ ti pé Ọlọ́run ò fi èrò yẹn sí àwọn yẹn lọ́kàn, ó dẹ̀ fi èrò yẹn sí Kúnlé Afọ́d lọ́kàn láti lè máa gbé àwọn àgbààgbà tó jẹ́ pé àwọn òṣèré mi tán ti lò wọ́n lápá lálò pàtì.
Pàtì.
So Kúnlé Afọ́d ń jẹ́ kán tún mọ̀ wọ́n pé ó yẹ exist, pé ó yìí wà, wọn ò tí ì kú. So ń jẹ́ kán rántí wọn, ó dẹ̀ ń ṣàǹfààní fún wọn. Ó dà pé nínú àǹfààní náà èmi gan á rí jẹ.
Dẹ́yìn kí lẹ wá fẹ́ sọ fáwọn tó yẹ pé àwọn kéékèèké nu yín, tó yẹ pé ẹ̀yin náà wò tán fi gòkè àgbà, tó yẹ pé wọ́n dẹ̀ lówó tí wọ́n wá pa ẹ̀yin àgbààgbà tì?
Ẹ́ẹ́, ṣe rí, gẹ́gẹ́ bí èmi ṣe sọ pé ìgbàgbọ́ mi ó máa ń rọ̀ mọ́ Ọlọ́run gan. Bó ṣe ní àwọn pa wá tì yẹn, ṣe tí ẹni tí ẹ̀dá bá pa tì, tọ́lọ́run ò bá pa tì, mọ̀ pé bí ẹ̀dá ò bá tì kù, ìrètí ń bẹ. Ẹ̀dá lè pa ẹ̀dá tì, tọ́lọ́run ò bá ti pa ẹ̀dá yẹn tì, mo mọ̀ pé ẹ̀dá yẹn á tún jáde. Ọlọ́run á gbé aláàánú olùrànwọ́, á gbé jáde, tẹ̀dá yẹn tún máa fi jáde.
Ṣé ìgbà ìpẹ̀pẹ̀ bẹ̀rẹ̀ yín, ṣé mùsùlùmí ni àbí Christian?
Ah, Christian ni mí to the core.
Ok, ìjọ tẹ̀ ń lọ náà nìyí?
Ìjọ tí mi ń lọ náà rè.
Ok, oyè wo lẹ wá gbà nù ìjọ yìí?
Ẹ ìyé èwe, ìyé èwe máa ń mí púpọ̀, ewé bẹ́ẹ̀ ni, ewé, ewé, ìyá ewé máa ń mí púpọ̀, ewé.
Ẹ ká tó máa lọ, ẹ bá a sọ fún nọ́mbà yín.
Phone number mi, 08084811045.
Ẹ sọ̀rọ̀ ẹ̀kan sí.
08084811045.
Jẹ́nẹ̀ kan, ẹ sọ̀rọ̀ ṣọ́ọ̀bù àwọn tó bá fẹ́ rìn lọ, account náà lè bá yín fowó sí.
00 58 11 27 44.
Ẹ tún pè.
Access Bank.
Ẹ tún pè.
00 58 11 27 44.
Orúkọ wo ló máa bá?
Orúkọ ló máa bá bẹ́ẹ̀.
Wọ́n máa bá Táíwò Ayọ̀délé.
Ok, méjì ní.
Rántí torí ìgbà yẹn náà, torí wọ́n máa wò ó pé mi ì fi omi dínà sí.
Omi sí ẹ̀hẹ́.
Ok, kí bàbá Sùwé tó kú lèmi ti ń jẹ o, débi pé ìgbà yẹn kò dẹ̀ go against. Torí bẹ́ẹ̀ pé òun gan mọ̀ pé ikú òdọ́jọ́ àrùn.
Kọ́tọ́ kulẹ̀ tí ń jórúkọ tẹ́yìn tẹ́yìn tẹ́ fi lómi dínà.
Account mi. Mo fi ẹ rí i pé mo sọ síwájú náà pé Ayọ̀délé Omídínà, ṣe pé mi ìyọ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ open account, ṣẹ́ mọ̀.
Ok, yeah. Access Bank àbí?
Nìkan ló fẹ́, yes.
Access Bank, ok.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ bá láyé ìgbà tẹ́ bẹ̀rẹ̀, stage lẹ fi bẹ̀rẹ̀, ó yẹ fún wa ní stage bíi 1 minute.
Ok, Sùwé mi lọ́sàn-án o, bàbá mi lóru, ó yá lọ pè ya Sùwé wá. Bàbá mi, kí ló dé? Kí ló dé? Kí lẹ tún fẹ́ rí màmí fún sí? Kí lẹ fẹ́ rí màmí fún? Ẹ máa ń try láti yọ mọ́mì mi lẹ́nu. Kí ló dé kan bàbá mi? Ah, èmi ò ṣáà láìpẹ́ ṣe ń disturb mọ́mì mi. Ẹ mọ̀ pé mi láì tó bá yá sí mọ́mì mi àtún ní kẹ́ tẹ́wọ́. Ẹ ti mọ̀ pé wọ́n máa nà yín ni o. Mọ́mì máa ní kẹ́ tẹ́wọ́, gbà lọ́ máa ní kí lọ mẹ́gbàá wá o. Ǹdẹ̀ máa lọ mẹ́gbàá wá ni, torí gbà ilẹ̀ máa ná ọmọ burúkú ni mí o. Ẹ̀hẹ́n, torí tẹni kí n tún lọ pé mọ́mì mi wá jẹ̀ mọ̀ pé mọ́mì mi ń ṣe jẹ fún yín lọ́wọ́. Gbà ilẹ̀ máa ní nǹkan kò tó ń sin ìyọ̀dá pẹ̀tẹ̀ change stop wọn ni. Ẹ dọ̀ pé mọ́mì mi ò gbàgbọ́, máa lù yín ni. Ẹ dọ̀ pé mi ní bá yín bẹ̀bẹ̀ o, mi ní bẹ̀bẹ̀ o. Ẹ̀hẹ́n, ó ní mi sọ fún yín yẹn o. Ó yá.
Ẹ ṣé.
Kí n lọ pè wọ́n àbí fi wọ́n lẹ̀? Ok, yín ṣe ní kí n fi wọ́n sílẹ̀, ẹ ti mọ̀ pé máa jẹ́ gbá ni, mi ìdẹ̀ ní bá yín bẹ̀bẹ̀.
Nice one.